Hallelujah! Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé Jésù ní agbára tèmi. Nígbà tó bá dàbí pé mi ní agbára, màá rántí wípé Jésù ní agbára mi, okun yóò sì padà sí ara mi. Èmi lè ṣe ohun gbogbo nípasẹ̀ Jésù Kristi, ẹni tó ń fi agbára fún mi. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká pàdé nínú ìhìnrere ti Jòhánù orí 8. Nígbà táwọn máa tẹ̀síwájú nínú àkórí ìwàásù tí a pè ní Jésù ní òtítọ́ ayé mi. Jésù ní òtítọ́ ayé mi. Nínú ìhìnrere ti Jòhánù orí 8, a ó bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 33, John 8:32. Àkórí ìwàásù: Jésù ní òtítọ́ ayé mi. Ẹ jọ̀ọ́, màá nílò ohun tí ó ń gbé ohùn sókè ní àárín ìjọ. Ẹ ó sì mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Hallelujah o. Ta ni ó mọ àbí bò ló ta ló ní àìdíà kan tàbí òye kan lórí ohun tí à ń sọ yìí pé a ó mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira? Ó yá. Hallelujah o. Hallelujah. Correct. Ó yá, somebody else. Ṣe wọ́n ní táwọn fẹ́ sọ náà ti sọ yẹn. Ṣe rí nígbà tí wọ́n lo ọ̀rọ̀ yìí, òmìnira kan pàtàkì ń bẹ tí wọ́n fà jáde níbẹ̀. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti lo ẹsẹ̀ ọ̀rọ̀ yìí láti wàásù. Wọ́n máa ń sọ pé a ó mọ òtítọ́, òtítọ́ sọ wá dòmìnira. Ẹlòmíà ní òmìnira kúrò nínú agbára òkùnkùn. Tẹlòmíì máa ń rò nìyẹn. Ṣùgbọ́n tí a bá kà á síwájú, a ó rí i pé ohun tí Jésù ń sọ àti tí ó wà ní ọkàn Jésù nígbà tó sọ pé ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira, ó yàtọ̀ sí tí ọ̀pọ̀lọpọ̀ ń lò ó fún. Ẹlòmíì sọ pé wọ́n ní ó mọ òtítọ́, òtítọ́ sọ ọ́ dòmìnira, wọ́n ríran sí, wọ́n ní ká lọ wá kànkàn tán fi wẹ̀. Yes. Ẹlòmíì wọ́n dà láàmú, wọ́n ní ọlọ́ wo bí tán sí olóbi ẹ̀ sí, sèèyàn lè rántí yẹn? Àbí wọ́n ní ẹ jọ̀ọ́, ta ló wẹ̀ ọ́ nígbà tán bí ọ? Gbogbo àwọn wọ̀nyẹn yìí ṣe òtítọ́, wọ́n yìí ṣe òtítọ́ rárá, wọn kì í ṣe òtítọ́. Tí a bá wá tẹ̀síwájú, torí pé nígbà míì tẹ́ bá fẹ́ gbádùn Bíbélì kíkà, ẹ kà sókè, ẹ kà sísàlẹ̀. Mímú ẹsẹ̀ kan gbà míì máa ń jẹ́ kí èèyàn sí Bíbélì tú. Tó bá kàn mú ẹsẹ̀ kan tó wá ń tẹnu mọ́, ìgbà míì èèyàn a máa jẹ́ kí èèyàn sí Bíbélì tú. Èèyàn ó lo Bíbélì yẹn fún tí wọn ò gbé kalẹ̀ fún. Ẹsẹ̀ tó tẹ̀lé sọ pé ẹ ó sì mọ òtítọ́. Ẹ jẹ́ ká padà sí 33. Wọ́n dá lóhùn wípé, sẹ́rí bó ṣe sọ̀rọ̀ yẹn fún wọn, àwọn náà wá dá lóhùn wípé irú ọmọ Abraham ni àwa í ṣe. Ìyẹn ni pé we are not in bondage to anybody, we are free born. Òmìnira ni wá náà. Wọ́n rò pé irú òmìnira yẹn ni Kristi ń sọ. Hallelujah o. Wọ́n rò pé Abraham, wọ́n rò pé Kristi ń sọ̀rọ̀ wípé wọ́n yìí sọ ọmọ Abraham. Wọ́n wá pé rárá o, ọmọ Abraham làwa náà. Abraham lè àwa ṣe, àwa kò ṣe ẹrú fún ẹnikẹ́ni rí láé. Ìwọ á ṣe wípé ó di òmìnira. Wọ́n ti ń ti ọ̀rọ̀ yẹn tú, ṣùgbọ́n Jésù ò dákẹ́ síbẹ̀, ó tẹ̀síwájú. Ẹni tó bá ń lo àwọn Báíbù tó ń pè ní KJV, wọ́n máa kọ ti Jésù, ọ̀rọ̀ yẹn wọ́n máa kọ ní àmì pupa. 34. Jésù dá wọn lóhùn pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀, ó ní kíni o? Kí wá ní Jésù túmọ̀ sí gbò pé wọ́n ó dòmìnira? Ẹ́ wọ́n.
Máa kúrò lábẹ́ ẹ̀ṣẹ̀. Tó bá lẹ́nìkan tí wọ́n bóun mọ Kristi, tó sì mọ Kristi lótìtọ́, tí ó sì kúrò lábẹ́ ẹ̀ṣẹ̀, kì í ṣe Kristi ló mọ̀, ẹ̀sìn ló mọ̀. Because mímọ̀ Kristi, ó gbọ́dọ̀ lè tú wa sílẹ̀ kúrò ní agbára ẹ̀ṣẹ̀. Ó ní ẹ̀ṣẹ̀ kì yóò ní ipá lórí yín mọ́. Sin shall not have dominion over you again. Ìyẹn ni pé kí Kristi tó wá tàbí kété yẹn bá ti mọ Kristi, òmìnira yẹn ó máa di tiẹ̀. Kí Kristi tó wá, àwọn èèyàn ń ṣe ẹrú ní abẹ́ ẹ̀ṣẹ̀. Ṣíṣe ẹrú ní abẹ́ ẹ̀ṣẹ̀ ni pé they must naturally sin. Compulsorily they must do evil. But kí Kristi tó wá àti pé kófin tó dé, a ò ka ẹ̀ṣẹ̀ sẹ́nikẹ́ni lọ́rùn, torí pé láìsí òfin kò sí ẹ̀ṣẹ̀. Ọ̀nà wo láti wá sọ fún wa alágbájá pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́? A gbọ́dọ̀ dá òfin. Nítorí jẹ́ kófin wá nìyẹn. Kì í ṣe pé òfin ló máa sọ èèyàn di òmìnira. Òfin tó máa mú ọ di, òfin ó tó máa mú ọ sí kí ni jinlẹ̀ sí nínú ẹ̀ṣẹ̀ ni. So n tí Jésù ń tẹ̀ láti sọ fún wa ni pé tẹ́ ẹ bá pẹ́ ẹ mọ̀ mí, ẹ̀yin ọmọ Ísírẹ́lì tí mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ gbọ́dọ̀ di òmìnira kúrò ní abẹ́ ẹ̀ṣẹ̀. Ìyẹn ni pé sin, n tó ń pè ní ẹ̀ṣẹ̀, ó sọ ní agbára débi pé ó lè mú yẹn wọnú dè. So Bíbélì sọ jákòmọ̀ wípé ẹ̀ṣẹ̀ kìí kàn ṣe ìṣe lásán. It has power to put somebody in bondage. Ó ní ẹ̀yin ó mọ òtítọ́, èyí ó ṣe kí ni? Òtítọ́ ṣe kí ni? Òtítọ́ tí a sì mọ̀ kì í ṣe àwọn tí ẹlòmíín sọ fún ọ wípé arábìnrin ọba ti jù báyìí lọ, ẹnìkan ló lo kádàrá rẹ, kì í ṣe ìyẹn kọ́ lòtítọ́ o. That is prophecy of somebody by imaginations. Àsọtẹ́lẹ̀ nìkan based on imagination tiẹ̀ nìyẹn. Mo ti wàásù kan lọ́jọ́ tó ti pẹ́. Ẹni tó bá máa ń lọ sórí social media sì máa rí. Nígbà ẹnìkan bá sọ pé nígbà tí wọ́n bí ọ, ẹ̀dá bẹ́ẹ̀ bá ń gbóló bí ọmọ, òun fẹ́ lọ́ọ́ bímọ bì kan. Ibi tẹ́yìn tí fún yàn ló bí ọmọ ń kọ́. O lè bímọ UK kan fún ọ ní placenta. Kọ́ọ̀tsọ̀ tí a ń bì yìí náà máa sọ pé ibi náà bolo díẹ̀ mọ́, ibẹ̀ ń ká dàrẹ́ ẹ̀ wá. Gbogbo yẹn àṣẹ ni. A gbé wá látinú kọ́ọ̀tsọ̀ wá sínú Bíbélì ni, kò sínú Bíbélì. Èmi ò tiẹ̀ rí pé wọ́n bo lóbi anybody nínú Bíbélì o. Àbí? Ńbo náà bo ti Abraham mọ́, ńbo bo ti Jacob mọ́, ńbo bo ti Jésù mọ́. Ohun tí à ń pè ní òtítọ́ ni pé èèyàn mọ Kristi. Ó wá ní pé tẹ́ ẹ bá mọ̀ ọ́n, ẹ ó di òmìnira. Òmìnira kúrò lọ́wọ́ kíni? Kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Tó o bá ti di òmìnira kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, agbára Sátánì lórí ẹ ti já. Ẹ bá bí ọ̀pọ̀lọpọ̀ lénìí nípa tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, wọ́n ti wá rí oore ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ìwé àṣẹ láti máa dẹ́ṣẹ̀ lọ. Bíbélì sọ fún wa pé a kò lè wà nínú ẹ̀ṣẹ̀ ká wá sọ pé kí ni o? The two don't work together. Ó ní ká má rí. Paul sọ bẹ́ẹ̀. Ó ní kí a má ṣe kí ni? Kí a má rí. Jésù sẹ́rí téèyàn bá ń kàn déédéé gbé fáàsì Bíbélì, tẹ́kàn déédéé ń kó tiẹ̀, tẹ́ ẹ̀ bá kà lọ síwájú, tẹ́ ẹ̀ kà lọ sẹ́yìn, ẹ̀ ní ọ̀rọ̀ tí Kristi ń sọ níbẹ̀ yẹn, ẹ̀ ní lè mú jáde. Ìgbà tó sọ fún wa pé ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ sọ yín dòmìnira, ìdáhùn tó mì ó ń bẹ nínú fáàsì yẹn náà, tẹ́ ẹ bá kà lọ síwájú, ó sọ fún wa pé ẹ ó dòmìnira kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ni. Òun ò wá láti gba ìkúrò lọ́wọ́ Róòmù tó mú yín lẹ́rú. Physical dominion nìyẹn. Ṣùgbọ́n mi ń sọ ti spiritual freedom. Kẹ́ ẹ bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Jésù dáhùn lóhùn wípé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá ń dẹ́ṣẹ̀, kí ló pé?
So bó lẹ́nì kó sì wá pòun wà lábẹ́ oore ọ̀fẹ́ tí ó mọ̀ dẹ́ṣẹ̀? Ìgbà tí Bíbélì ti sọ ní direct language wípé ẹrú ẹ̀ṣẹ̀ lẹ́ni yẹn, is a slave of sin. Tó bá wá fẹ́ di ẹrú òdodo, ó mọ Kristi. Nígbà bá wá mọ Kristi, ó máa jẹ́wọ́ pé Kristi ni òdodo mi. Hallelujah o, hallelujah o. N tó sì sún wa dé gbogbo ibi tí a dé yìí, tó fi jẹ́ pé tí ẹ bá rí ẹlòmíì, ẹ kọ́kọ́ máa béèrè lọ́wọ́ ara yín pé ṣé Kìrìsìtẹ́nì náà sì lẹ́ni? N tó sún wa débẹ̀ ni wípé àgbékalẹ̀ ìjọ àti yí padà kúrò nínú ká mọ Kristi, àti sọ di wípé kásárì iṣẹ́ ìyanu gbà. Sọ fún ẹnìkan wípé àgbékalẹ̀ Kristi ó kọjá wípé káríṣẹ́ ìyanu gbà, ó dúró lórí ká mọ Kristi. Nígbà tí a bá mọ Kristi, ìyanu yóò jẹ́ tiwa. Hallelujah o. Ṣé mọ̀ yìí pé tí a bá ṣàkíyèsí píríọ̀dù kan mo tó ti wàásù náà pé àwọn kan bẹ́ẹ̀ pé wọ́n rẹ́dì láti yọ wá kan yọ kan wá báyìí, olùṣọ́ àgùntàn, ẹ gbàdúrà fún wa. Tẹ́ ẹ bá ti gbàdúrà fún wọn, tó fẹ́ padà sínú ayé burúkú tí wọ́n ń gbé. Mo máa ń sọ fọ́pọ̀lọpọ̀ tó máa ń pè mí lọ́nà, èmi ò ṣe prayer contractor. Yes, I'm not prayer contractor. N tó pé ń pray lórí jẹ́ ń tiẹ̀ mọ kí ló ń ṣẹlẹ̀. Let me counsel you. Yẹn kọ́kọ́ fún ọ nímọ̀ràn, because tẹ́ bá kí ni kí ló tó pọ̀lọpọ̀ péjọpọ̀ fi ń kún. Some people are going there primary to receive miracle, and when they receive miracle, they go back to their normal life. Wọ́n sọ fẹ́nìkan wípé ọ̀kan nínú tó ń fa sickness ẹni pé overweight, ó ti tóbi jù. Ó sì lọ bá pásítọ̀, wọ́n dẹ̀ gbàdúrà fún wípé gbogbo àìsàn tó jẹ mọ́ ti tóbi jù kó lọ, àìsàn yẹn sì lọ. Wọ́n wá ní wípé ó fi gbèdéke sí ẹnu rẹ àti tó máa jẹ. Síbẹ̀ náà, ẹni tán ló overweight, ó ṣe kí ni? Oúnjẹ Johnson, oúnjẹ pizza. Ẹ jẹ́ kí wọ́n pizza ọ̀tá ẹ̀ dábọ̀ o, ẹ má jẹ́ àdá kó jẹ́ pàtó. Hallelujah o. Ṣé ẹ mọ̀ yìí pé bí èèyàn ti ń gbàdúrà pé kí ogun yẹn ó ṣẹ́, bẹ́ẹ̀ ló ń fọwọ́ ara ẹ̀ kó sí i padà? Ohun tẹ́lómi sì fẹ́ jù ní chọ́ọ̀chì nìyẹn. Ẹ ṣá gbàdúrà fáwa, ẹ ṣá gbàdúrà fáwa. Àmì ó tiẹ̀ àmì wọn àti ẹ̀sọ́ wọn ní ẹ gbàdúrà fáwa, ọmọ fowó rìn lọ. I is a beggar o. Yes, we are not beggar. Ẹni tó fi iṣẹ́ rán wa tí mo dẹ̀ wá lọ́rùn, ní tó bá ṣe é ṣe ni ó ti fi iṣẹ́ dẹ̀ wá lọ́rùn. Ha, nítorí pé a fẹ́ ṣiṣẹ́ Olúwa ká wá dẹrú yín nítorí pé ẹ fún wa lówó. Kì í sẹ́yìn mò ń bá wí o. So ti yé yín, mindset àwọn míì tí wọ́n bá ń bọ̀ ní church ni mò ń correct yẹn. Àwọn míì sọ ní ìgbéraga débi pé tí wọ́n bá ń bọ̀ ní church, wọ́n á wá size up pastor, wọ́n á size it up tàbí kán size up church yẹn. Wọ́n wá fẹ́ kẹ́ fún àwọn ní ipò tàbí ìmọ̀rírì tó yàtọ̀ lórí pé àwọn náà ń dáwó jù. Ìjọ Kristi ò ṣe yẹn, ìjọ Kristi ò ṣe yẹn. Tá a bá ti dénú ìjọ àti dìkan náà, kò sí ìyàtọ̀ láàrin olówó, kò sí ìyàtọ̀ láàrin tálákà nínú Kristi, kò sí ìyàtọ̀ nínú ẹrú, kò sí ìyàtọ̀ nínú ọmọ. Tó bá wá wù ẹ́ látọkẹ, ó fi rẹ̀ bọ̀. Kí ni mo sọ débẹ̀ ni wípé ẹlòmíín ròyìn pé tó bá ṣeé ṣe kóun ó fowó lẹ̀ kóun ó ra ìgbàlà. Olùṣọ́àgùtàn yẹn máa pray fún wa, àwọn ó máa gbé ìgbésí ayé tó wù wá. Eré yẹn, irú èèyàn bẹ́ẹ̀ yẹn ò mọ Kristi. Ó lè mọ ìjọ, ó lè mọ ẹ̀sìn, ó lè mọ àgbékalẹ̀, kò mọ Kristi. Tó o bá mọ Kristi, o gbọ́dọ̀ dòmìnira lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá pé ó mọ Kristi, ó sì tún ṣe gay, àbí ọkùnrin sọ́kùnrin, Ó ń ṣe lesbian, obìnrin sóbìnrin. Ó lọ mọ Kristi, ó lọ yí sex ẹ̀ padà sọkùnrin, ó lọ yí sex ẹ̀ padà sóbìnrin, ó sì lọ mọ Kristi. Ah, rárá, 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 eléyìí ò mọ Kristi, kò tí ì rẹni ṣàlàyé fún dáadáa. In fact, ẹ bá dání bó gbogbo ẹ̀ tẹ́ ń ṣerú wọn yẹn, they are confused generations. They are suffering from what we call identity problem. Tẹ́ bá ti rẹ́ni tó ní identity problem tí ò mọ irú èèyàn tó jẹ́, lónìí èèyàn pupa ni, lọ́la èèyàn dúdú ni. Apology sẹ́yìn tẹ́ ẹjọ́ obìnrin, ẹjọ́ ẹ má bínú. Ọ̀kan nínú tẹ́ ẹ ṣe máa ń pẹ́ lórí cosmetic nígbà ẹ̀ máa ń tẹ́ ẹ jẹ́. Mo sì fún yín ní wákàtí 2 tàbí 3, at most 7, kí cosmetic yóò fi dúró, ẹ̀ tó change padà. Àbí bó ni? Eh? Praise the Lord. Ó tiẹ̀ ti wá worse báyìí tẹ́ bá fẹ́ ṣe marriage nowadays. Bàbá tó fẹ́ mú ọmọ wọ ṣọ́ọ̀ṣì yóò sì ọmọ ẹ̀ mọ̀. Nígbà tá a bá da, tá a bẹ̀rẹ̀ látòrí foundation, tá a bẹ̀rẹ̀ sí lé block. Láti jọ ojú nìkan náà máa kún, wọ́n tó ti wá ń kun àyà báyìí. Wọ́n á kó gbogbo ọrùn wá wá. Ẹ máa bẹ̀rẹ̀ lọ́wọ́ ara yín pé ẹjọ́ sọ́mọ mi dédé yìí. Ó fine sí. Ìṣẹ́jú mélòó fine sí. Èdè ìbò tó bá ti ń jó ló ti máa sàn dànù. Praise the Lord. Hallelujah o. Hallelujah o. Kì í ṣe pé ẹ má sì mí gbọ́ o, mi sọ pé ìyẹn ni ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n tí mo sọ ni pé tó o bá máa rú ẹni tó jẹ́ láìsí cosmetic, inú ẹ ó sì máa dùn sí rẹ. Inú ẹ máa máa dùn sí ara ẹ. Torí pé o mẹni tó jẹ́, o mọrú ẹwà tọ́lọ́run dá sí ọ láìṣẹ̀ṣẹ̀ ní cosmetic, o ṣẹ̀ṣẹ̀ impress ẹnikẹ́ni. Ẹnìkan ló mọ Kristi, ó ló mọ Kristi, ó wá ní Kristi ò gbẹ̀sẹ̀ lọ́wọ́ òun. Sọ fún un wípé ṣọ́ọ̀ṣì ló mọ̀. Sọ fún un pé kí ni o? Church ló mọ̀. Ah. Somebody will say you know Christ and you are so bold, so confident láti máa ṣàgbèrè. Hallelujah o. Àwọn gẹ́ẹ̀ kan ṣe skit kan. Wọ́n ní a sọ pé kó lọ́yìn kó níyàwó níyàwó. Ó sá kúrò ní club. Wọ́n láwa náà láwa ṣọ́ọ̀ṣì, ó bá wa pàdé. Ìwọ náà mọ̀, àwọn ẹni yẹn, they really mean it. Aláwa ó bá wa pàdé. Wọ́n ní àwọn ó bá wa pàdé, and it's true. Àbí? How many choir ló ń ṣe hook up? How many elder ló ń ṣe secret chatting? Chatting tó o gbọ́dọ̀ rí. Password ti bẹ lórí fóònù ẹlòmíì tó pèrè pastor, ó lé password 12. Thank you, gbogbo app ló ní password. Fóònù gangan ní password. WhatsApp ní password. Hallelujah o. Gbogbo ẹ̀ ló ti gbá ní kí. Torí kíni? Torí àgbèrè. Let me tell you, ẹ jẹ́ kí kinní kan yé wa o. Kristi ò fẹ́ ẹ̀ṣẹ̀, ó sì ti fo ẹ̀ṣẹ̀ mọ́, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ní repercussion. Ṣé rí kinní kan bẹ nínú Christianity wọ́n fẹ́ kẹ́ jẹ́ kó yé? Liberty wà nínú Christianity, ṣùgbọ́n you be responsible for your actions. Ìgbà tí Adam tó make a decision, Ọlọ́run rí ó ti make provision kò tó di gbóṣe, because ọ̀nà ti pa ẹni. Jesus died before the foundation of the world.
But ṣé Abraham wá rí repercussion yẹn control? Ta ló wà naked? Sọ́lọ́run ni. Ẹni tó ọmọ ẹ̀ jí nǹkan wá láti school tó bá gbà pamọ́, tọmọ yẹn bá dàgbà, tó bá ta ìyá yẹn tàbí bàbá yẹn fún àwọn ritualist, ọmọ yẹn ò tí ì jẹ̀bi. Torí ohun tí ẹni yẹn gbè tó bomirin ló wá ń ká. Àwọn repercussion ẹ̀ṣẹ̀ ò lè control rẹ̀. Yàtọ̀ sọ́run àpáàdì, ká má fọ̀run àpáàdì threaten anybody. Tòótọ́ náà kọ́ lórí pé ẹ̀ṣẹ̀ lóró, ikú sì rèrè ẹ̀ṣẹ̀, ọ̀run àpáàdì lẹ̀ṣẹ̀ ń gbọ́mọ ènìyàn rè is true. Ṣùgbọ́n yàtọ̀ sí kọ́run àpáàdì gan tó dé, sin has repercussions. Ó ní side effects. There is a testimony online. Ọmọbìnrin ó discover wípé ẹni tó jẹ́ mother in law ọkọ ń ti fẹ́ rí. How many the repercussions is that? Eh? Láíláí ni níjọ́ ìyá bá lọ mọ́ tọ́jú ọmọ yọ rántí. Ó máa rántí. Sọ́lọ́run ló lẹ̀bi. Ó ní ẹ̀yin ó mọ òtítọ́, èmi ní òtítọ́, John 14:6, èmi ní òtítọ́ tí mò ń sọ̀rọ̀ ọba. Tẹ́ ẹ bá ti mọ̀ mí, ẹ bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Grace ohun tá à ń pè lórí ọ̀fẹ́ kì í ṣe license, kì í ṣe ìwé agbára láti lọ́ọ́ mọ́ dẹ́ṣẹ̀ sí. Orí ọ̀fẹ́ máa ń pa agbára ẹ̀ṣẹ̀ nínú ayé èèyàn ni. You will not know most of the time when it disappear, I'm telling you. Because kì í ṣe ìwọ mọ́. Ah! Oníṣẹ́ bá ṣe pé à ń gba lẹ́ǹtì lọ́wọ́, ń bá dì pẹ̀lú ẹ. Ń gba lẹ́ǹtì bá tán kọ́. Ó túmọ̀ sí pé ò ní ìbápàdé tòótọ́. Lẹ́ǹtì ló àbí Ramadan ló ń ṣe kíni ló ń fà ó lọ́wọ́ ẹ̀yìn. Ah! Àwẹ̀ tó wà ń ta ni. Ó yẹ kí n ti mu bíà méjì. Ah! Ọlọ́run dábọ̀ jẹ́ jáwẹ̀ ó tètè tán o. Jáwẹ̀ ó tètè tán o. Ta ló ń tàn? Ta lè yẹn ń tàn? Àwọn repercussion wà fún ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n kì í ṣe pé kò sí ojútùú fún ẹ̀ṣẹ̀. Àwa la fẹ́ gbà. Ojútùú wà o. Ojútùú wà. Kristi náà sì lójútùú yẹn ló fi sọ pé ẹ ó mọ òtítọ́. Ó wá sọ pé ta lòtítọ́? Ó sọ pé òun ni òtítọ́ nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 6 wípé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Tẹ́ ẹ bá ti lè mọ̀ mí, agbára ẹ̀ṣẹ̀ máa kú. Eléyìí sọ̀rọ̀ regular church going, bí à ń lọ church dédé. Eléyìí sọ̀rọ̀ pé mo jẹ́ worker. Personal encounter pé òdìdí mọ Kristi ńlá ń sọ yìí. Ṣe mọ̀ pé láti bí ijọ́ mélòó kan sìn báyìí, one of the things tó ń trend online nínú Christianity ni pé wọ́n yọ àdá sí àwọn kí ló kọ ẹ̀, àdá ọ̀rọ̀ ẹnu sí àwọn music minister àbí àwọn gospel singer. Òun ló ń rìn lọ́wọ́ báyìí. Àdá ọ̀rọ̀ ẹnu ni. Ṣé ìgbà tí a bẹ̀rẹ̀ sí tọ́jú monster Tí Munster wá dàgbà tó dojú kọ á sẹ́bi Munster ni. Àwọn olùṣọ́ àgùntàn la bẹ̀rẹ̀. Àwa ni sọ́ọ̀sì gbogbo nǹkan sọ yẹn. Àwọn olùṣọ́ àgùntàn, àwa ni a ní ẹ̀bí ẹ̀ látòkè délẹ̀. Ọmọ náà sì ti gbọ́n. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti gbọ́n. Ẹ gbọ́, ẹ má jẹ́ àtàrà wa jẹ. Èmi láìkí kéèyàn máa ń pé ní tó bá yẹ fún ha, ó yẹ kó tọ́ sí bí. Olùṣọ́ àgùntàn ó dá church lẹ̀, ó ní ẹ̀ka, ó ní mọ́tò, ó nílé, ó nílẹ̀. Láti dìbò, láti bo olórin sí kò máa wòran. Pásítọ̀ tí ìlú èbòdé ó bẹ̀rẹ̀ sí dánu. When I traveled to abroad, I was invited to $1 million. Olórin náà pé ṣebí iṣẹ́ Kristi ni, ọ̀yá ẹja àjọ kò sí. So wọ́n dẹ̀ invite òun náà pé bóun tiẹ̀ tí lè gba $1 million, ẹ̀fọ́ náà $100,000. Àjọ bẹ̀rẹ̀ pákéjì ni. Kì í sọ lónìí nìkan la àbá wíwọ, àbá comedian wíwọ, àwa la gbé comedian wọlé. Àwa charismatic, àwa la bà body of Christ jẹ́. Òdodo ọ̀rọ̀ mo sọ fún àyí. Níbo náà ti fẹ́ pé olùṣọ́ àgùntàn kan láti Séráfù kan lọ sí kejì tí ó ti bí ìdí owó? Wọn ò bí yẹ dáa, ibẹ̀ làwa ti jáde. Bí ẹnu ẹtù rẹ̀ ò dùn tó ní ìwàásù, tá a bá gbé ọ láti Paris kan tàbí láti lọ síbi n tá a bá fún ẹ ló gbọ́dọ̀ gbà. Kì í ṣe pé ẹ fẹ́ invite mi, mú bank statement yín wá. The same thing CAC. Tá a bá gbé pásọ̀ kan wá pé láti Loyola Òkè Àlàáfíà CAC bẹ̀rẹ̀ gbé wá, àwa ń gbé bọ̀ ní Ọ̀jọ̀yìn, n tá a bá fún un ní ó gbà. Up to today ní CAC ò ní right àti bill. Bẹ́ẹ̀ ni RECWA Church, bẹ́ẹ̀ ni Anglican, bẹ́ẹ̀ ni Catholic. Àwa Pentecostal àwa àti packaging la ní PA, a ní protocol, a ní driver, àti commercialize ẹ̀. Thank you. Wọ́n máa gbé flower, wọn kàn tó wá kúnlẹ̀ tá máa lé hand lórí wọn, làwa sọ wọ́n dẹrú. Àwa lábẹ́rẹ́ o. A sì lè rí control mọ́, torí wọ́n rí gbogbo báwa pásọ̀ ṣe ń dánu táwọn rí look flashy. Olórin náà ò lè máa wòran. Tá a bá parẹ́, á bẹ̀rẹ̀ látòrí pásítọ̀, á padà sí source. Ipò torí kò wà ní Catholic, náà bá gbé ọ wá sí reverend father, n tí wọ́n bá fún ẹ bẹ̀ gbọ́dọ̀ tó ọ. Ẹ lọ béèrè tí mo sọ yìí. Go and ask. The same thing Baptist Church. If you are so vibrant, tó wà active, tí wọ́n bá gbé ọ lọ sí Baptist convention tó wá preach mẹ́, tí wọ́n bá sọ pé ẹ fẹ́ 50,000 lá fún ọ, àwọn òbí yẹ ẹ̀dá kan sọ pé rárá. Ó tiẹ̀ dúpẹ́ pọ́n lò ọ́. Yes, you be so excited pé wọ́n fún ọ ní orí ọ̀fẹ́ láti wá wàásù. Àwa là ń pe pastor, àwa Pentecostal là ń pè kórè sí offering. Àwa pín 60-40. Wọn olórin náà sì rí pastor mi tí ó ti lọ minister ní distance tó lọ ṣe iṣẹ́ ìwàásù, tó ṣe pé ẹni tó ṣe PA rẹ̀ tí wọ́n fi gbowó wọlé, òun náà ti dolórin, ó ti rí bó ṣe dùn. I won't deceive you. We the Pentecostal wa laba Christianity juju ju. The worst of the worst. Lọ sí CAC, lọ sí White Garment Church. Miracle tó bá ṣẹlẹ̀ náà kó ṣẹlẹ̀. Kì í ṣe pé ká fọ̀ ọmọ ẹ̀, ká pé kẹ́nìkan ra crutches wá, kọ́ wá ṣe bí ntẹ́sẹ̀ ń dùn, kó dìde. You can't practice it in CAC. Go and ask anywhere. I know them very well. Ní CAC bẹ́ẹ̀ nìkan bá wá tó bá ṣiṣẹ́ ìyanu, ò ní right àti reverse nígbà tó ń sọ testimony. Tó ní right ni. If not for Pastor Bayo, when he prayed for me, I received the hand of God. Ọlọ́run ṣe ni. It's not Pastor Bayo ṣe.
Hallelujah o. Ẹ ó mọ òtítọ́. Òtítọ́ ṣe kí ni? Yóò sọ yín dòmìnira. Èmi tèmi o, lẹ́fọ̀ mi, èmi ò bú àwọn olórin o. Ẹlòmíì band ń kó kiri, wọn ó gbowó o. Bọ̀bọ̀ tó lùlù, ó níye tí ó charge. Oní sax, ó níye tí ó gbà. Olómele, ẹni tó play lead guitar, guitar kò sì ní personal salary tí ó san fún wọn. Nínú nǹkan gbé wà náà ni àwa la commercialize ẹ o. Ṣebí sometimes ago là ń bú àwọn Deeper Life pé wọn ìlúlù. Ṣé Deeper Life torí ẹ̀ ó tú lónìí? Sótú. Àwa náà àti wá raise àwọn Christians pé ijó náà wá jó. Wọn wà gbọ́rọ̀ Ọlọ́run. Àti wá ń fi orin access church wo ló dá, ewo ni ò dá. Iṣẹ́ tí Kristi rán wa nìyẹn o. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọ̀pọ̀lọpọ̀ máa ń pè mí. Nígbà tí rí pé wọn ò ní owó ẹ̀, màá ní ìdè wa. Torí wọn ò lè dọ́dọ̀ yín kẹ́ ẹsẹ̀ máa struggle láti fún mi lówó ọkọ̀ padà. Ayé Jésù àtàpọ́stólì ọ̀dẹ̀rùn ẹsẹ̀ náà fi ń rìn. Ayé ò sì fẹsẹ̀ rìn mọ́. Bọ́ bá pè mí jọ́sì tí n bá ti lówó tó fúrò mi, ẹ̀dá bọ̀ ẹ pẹ̀lú mi ìtọ́bọ̀ wà nítòsí, pásítọ̀ pọ̀. Ó wàá sọ fún church pé you want to invite me, very good. Àwọn kan wá ṣe débi pé PA wọn lẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Wọ́n máa béèrè fún bank statement yín for the last 3 months. Yes. Wọ́n á béèrè fún bank statement tí pastor yẹn. Tí wọ́n bá bìrì yín fún 600,000, ó kéré mọ́ kan sọ nìyẹn ni o. Wọ́n lè pé kí ẹ kọ́kọ́ san 450 down payment, thank you. So immediately service ń parí báyìí, wọ́n fún ọ ní gbà balance. Ẹ wá ní kí olórin náà máa wòran. Olùṣọ́ àgùntàn kan ó ti ẹ̀ka la, ó ní God will judge you if you pay. Ọlọ́run ò ní judge wa, nítorí ti ṣe for 20 àti God ò judge wa, kò lè repent báyìí. Àwa ni ká yí padà. Àwa ni ká ṣe kí ni? Ká yí padà. Ta ló rántí àwọn bàbá wa olórin Ayẹwa International? Àwọn Òjò Adé, ta náà gbẹ́rù lé lọ́rùn? Àwa la gbé unnecessary packaging la gbé débẹ̀. Àwa la gbé débẹ̀. Ẹ lọ béèrè tán CAC dáadáa. Ntẹ́lómi fi jẹ́ èèyàn ní CAC tán ń pè ní catechist ni. Catechist nìkan ló ṣe tó ìjẹ́ èèyàn tọ́lọ́run fi dá lóhùn. Nísìnyí bá a ti gba táìtù lè táìtù àríbi lọ. Síbẹ̀ àárọ̀ náà àgbà àdáàtì fẹ́ tó catechist. N ló jẹ́ tẹ́ bá pọ̀ sí pásọ̀ mi ń sìn lọ sí branch tí ò tẹ́ lọ́rùn. Tí ò bá ti rí bribe san, ó ready àti quit. Níbo la ò lè gbé láyé? Lórí òkè àbí pẹ̀tẹ́lẹ̀? Ayọ̀ ni pé kíni? Jésù wà ń bẹ. Ẹni 50 branches. Wonders Chapel 1, Wonders Chapel 2, Wonder Chapel Lagos, Wonder Chapel Port Harcourt. Ẹ wá rí i pé olùdásílẹ̀ ń lọ. Ẹ wá ní pé youth ló lè ṣe. Kẹ́ríbi fẹ̀yìn àwọn tó yí ẹjọ́ fi àwẹ̀ àtàdúrà kẹ́ríbi fẹ̀yìn wọn tì. Mo fẹ́ béèrè lọ́wọ́ wa. Láti ọjọ́ tí hand over fún authority ní Catholic, níjọ́ náà hand over fún youth. Ṣé Catholic wá tú? Is the largest denomination worldwide. Kò sí Pentecostal tó pọ̀ tó wọn. Lẹ́yìn wọn l'Anglican. Àwa tá a mọ̀ kéré nǹkan bàjẹ́ Ọlọ́run jẹ́, àwa la kéré jù, àwa Pentecostal and Charismatic, we are the smallest. Baptist is one of the largest church. Ẹ lè gbọ́ lẹ́nu wọn. Àwa ló ní packaging, àwa ló ń protocol. Kò sí staff tá a ní. Praise the Lord. Immediately sẹ́nu mi bá ti sọ nínú mọ́tò báyìí, tó bá ti dé báyìí, kò sí ẹ̀rí gbé báìbù ẹ̀ fún rẹ̀. Láti ibẹ̀ yẹn náà kò ti kúnlẹ̀ ní ọmọ kọjá lọ láàrin wọn.
Our Lord has come. Ẹ jọ, Jésù mélòó la ní o? Kò yé mi ní o, bóyá ó ti pọ̀ sí. Hallelujah. A ò lè wà nínú ẹ̀ṣẹ̀ ká pé kó oore ọ̀fẹ́ máa pọ̀ sí. Ìjọ Kristi gbọ́dọ̀ ronú pìwàdà. Tí ó bá ronú pìwàdà, kì í ṣe olórin nìkan, á wà sórí pásítọ̀. Pásítọ̀ lay foundation, á wà sórí olórin, á wà wá sórí comedian. Last time tí comedian wá sí church yín, ẹ fún 5 million. Àwọn choir yín ó gba 300,000 rí. Ẹ wá ní ẹ fẹ́ kàn wà faithful. Ẹ gbọ́, tí ogun débi bá ń pa gbogbo akáwọn gbogbo adébí ń pa. Tí ogun bá sì fẹ́ jẹun, káwọn gbogbo adá sí kíni la fẹ́ jẹun. Whether we like it or not, unconsciously we are building a monster that is challenging us. Your ministry is so big, so wide, so expansive. Ọwọ́ á ní kólórin náà máa wòran. Ọmọ ọlọ́mọ, the other time tó lọ sí show ní USA, tó lọ sí wedding ẹnìkan, wọ́n sanwó flight ẹ̀ lọ. Ọ̀la yẹn gan ló dé ìlú èbó rí. Àwọn náà gba físà fún ọkọrin ńgbò tó ń bọ̀, wọ́n tún ra instrument fún. Ẹ wá ní òfin sẹ́yìn ẹ lẹ̀ níbo àbó ti fílẹ̀ ni. So ti fílẹ̀, àbó ti fílẹ̀ ni. Ṣé báwọn àpòstólì ṣe ṣe nìyẹn? Gbọ́ mi yé o, èmi ò against pé kán fẹ́ anybody lówó o. Ṣùgbọ́n tí à ń sọ ni wípé má di ẹrù lẹ́nikẹ́ni lórí. O ò lè fi iye sí oore ọ̀fẹ́ Ọlọ́run. You can't put value on the grace of God. Mò ń wàásù fún yín nísìnyí báyìí. So ti yé yín? Kì í ṣe dandan sìn ní èrè ẹ̀ ó jáde. That's one thing you don't know. There are some of you now tẹ́ ń gbọ́ mi báyìí tó ṣe pé I'm telling you, in the next 15 years làwọn ọ̀rọ̀ yóò tó máa ṣiṣẹ́. Ẹ máa sọ pé, "Ah, thank God pé mo la abẹ́ pásítọ̀ yẹn kọjá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé, ah, mo gbọ́ ìwàásù lẹ́nu ẹ̀." Most of them are not immediately o. Ìṣe kíákíá o. Ìwọ tó gbàdúrà fún yẹn tí ó tètè mú return wá tínú ń bí ọ. Kì í ṣe kíákíá. Kì í ṣe kíákíá. I'm telling you. We have set a standard tó fi jẹ́ wípé tí a bá múra, Christianity ready àti parí látọwọ́ wa. A ti commercialize ẹ̀. Àwọn òyìnbó kan ń ṣe analysis Christianity in Nigeria. Wọ́n ní we have the largest auditorium. Wọ́n ní a ní the largest, the richest pastor. Wọ́n ní a ní gbogbo resources tí a fi liberate north kúrò lọ́wọ́ oppression. Ṣérọ́ ni? Ẹ jọ̀ọ́, ṣérọ́ ni? Kì í ṣe rọ́ o. The body of Christ, majorly Pentecostal, we are so rich. To the point tó pé gbogbo àwọn resources tá à ń ṣe, tá a bá fi bombard the north, wọ́n mọ̀ pé Christianity wà. Bóyá gbogbo churches tó wà ń bẹ, auditorium tó wà ní nook and cranny, I make sure pé they have adequate security. Kì í ṣẹ̀ṣẹ̀ ní láti ní guard. It's not a sin. Pé ọ̀dà ó yá o, ibi báyìí, church tó wà ń bí báyìí gbọ́dọ̀ make sure pé at least on every Sunday service, 10 mopo are guiding you. We will pay them. And there's adequate security surveillance. Yàtọ̀ sí pé ńgbà bá tó dọ́dọ̀ wọn tó lè cover some perimeters before they get there. Àwọn òyìnbó yẹn ní gbogbo resources yẹn dání. Ó ní but empire and build. Empire ní self acclaimed ministry. Ministry tèmi ló tóbi jù. Kò sí yẹn nínú Kristi. Kí mo sọ yẹn? Kò sínú Kristi o. Ìjọ kan ní Kristi ní. Denomination lè pọ̀, ṣùgbọ́n ìjọ kan.
Láti inú denomination ni ó ti wá mú àwọn tó jẹ́ tiẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn mò ń Séráfù, àwọn mò ń Sẹ̀lẹ̀, àwọn mò ń Lẹ́kọ́à, àwọn mò ń Anglican, àwọn mò ń Wonder, àwọn mò ń Winner, torí pé Olúwa mọ àwọn tí í ṣe. Òun náà yìí sọ, ó ní ẹ jẹ́ gbogbo wọn máa dàgbà pọ̀ títí ìkórè. Ó ní ẹ má yọ èpò kúrò báyìí, ẹ má yọ àlìkámà, ẹjọ́ máa dàgbà pọ̀. Kí ló dé tó sọ bẹ́ẹ̀? Ó ní ká má bàa yọ èpò àti àlìkámà papọ̀. Ẹlòmíà wá disappointed pé ó kọ ṣọ́ọ̀ṣì wọn ò ní sí lọ́run. Tó ìjọ kankan tá a bá pàdé ní ìjọ àkọ́bí, the church of the firstborn that are registered in heaven. Láti inú denomination kọ̀ọ̀kan láti wá gádé èèyàn sínú ìjọ yẹn. A rí láàrin Sẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tulẹ̀ kẹ́ bú wọn tó. A rí láàrin Kérúbù bẹ́ẹ̀ pé léètò ní a rí. Torí pé ọkàn lolúwa ń wò. A rí láàrin àwọn tí ò gbé èbó. Inú mi ti ẹ̀dùn fún íńtánẹ́ẹ̀tì. Mo pàdé Fúlàní kan, is an evangelist. Bó ṣe jẹ́ evangelist ẹ̀ tọ̀bán ló ń lò. Wọ́n sọ ní pé àwọn pípù yìí, ibi tí wọ́n wà, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kàwé, pé ìrere tí a lè mú dọ́dọ̀ wọn ni pé wọ́n ti bá wọn ṣe Bíbélì tí ń kà á jáde ní èdè Fúlàní. Ó dẹ̀ na sí, ó na software yẹn sókè báyìí pé n táwọn ń pín fún wọn nìyẹn, wọ́n dẹ̀ ra rédíò fún wọn. Ibẹ̀ lẹ́nìkan ti rí, ibẹ̀ lẹ́nìkan ti rò pé òun wà nínú AC, ó ti wà comfortable. Àbí kí Bíbélì sọ ní àdìde fún ìgbàlà àwọn mìíràn. Tó o bá ti mọ Kristi, o ti mọ òtítọ́. Òtítọ́ tó wá mọ̀ yẹn ni ó sọ ó dòmìnira lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ni o. Tó o bá sì ń dẹ́ṣẹ̀, Bíbélì ní ẹrú ẹ̀ṣẹ̀ ni ọ́. N tó sọ nìyẹn, ẹrú, you are a slave to sin. How can somebody be a worker in the church and you are comfortable being a hook up? Inú ẹ sì ń dùn, polóso ni ẹ. Inú ẹ dẹ̀ dùn àṣẹ pásọ̀ wọ́n borí èèyàn lọ́wọ́ ẹ. Tó o bá jẹ́ pásítọ̀ tó wó dàwọ́ àtèèyàn pọ̀ kan tó bó okò ẹ̀jẹ̀ lọ rí ìdí ìmọ̀ ara ẹ̀. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pásítọ̀ tí pásítọ̀ mọ̀lé, wọ́n wá kó ti Bíbélì fún ọ pé ẹ̀yin onígbàgbọ́ ẹ̀ ń gbéra yín lọ sí kóòtù níwájú àwọn aláìgbàgbọ́. Ó ní ẹ ò ṣe gbà kẹ́nìkan ó kúkú gba èèyàn jẹ. Àwa sásábẹ́ gọ́ọ̀mẹ̀ntì láti máa oppress fellow Christian. A sì pé ara Kristi kan náà ni wá. Ó sì wí pé ẹni tó bá fẹ́ arákùnrin rẹ̀, ó ti fẹ́ràn mi. Ó dàbí tí ọ̀pọ̀lọpọ̀ wa ò ka Bíbélì gan mọ́. Social media là ń kà. Mo rò pé àníyàn ayé àti ìtànjẹ ọrọ̀ tí ẹ̀jẹ̀ aka Bíbélì mọ́. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Tẹríba sọ fún Ọlọ́run wípé Olúwa Jésù, mo ti mọ̀ ọ́ o, mo sì gba òmìnira kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Jésù, ìwọ ni òmìnira mi kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Jésù Kristi Olúwa wa. Hallelujah.